Bàbá Kọ́lá Olóòtú àti Mr Kẹ́hìndé lórí ọ̀rọ̀ ₦5 million. Ah ah, Muyideen Káchajà ó lóun fẹ́ arrest Bàbá Kọ́lá Olóòtú àti Mr Kẹ́hìndé lórí ọ̀rọ̀ ₦5 million. Hey, ọ̀rọ̀ yìí máa lágbára kẹ. Ẹ̀yin èèyàn, ẹ má pè Muyideen ní Muyideen Àgbàlá Gabriel mọ́ o. Muyideen Káchajà ní kẹ́ máa pè Muyideen Káchajà. Ẹ má lo Muyideen Àgbàlá Gabriel mọ́. Muyideen Káchajà ó ní kẹ́ máa pè Muyideen láyàláyà. Ó lóun fẹ́ arrest Bàbá Kọ́lá Olóòtú àti Mr Kẹ́hìndé lórí ọ̀rọ̀ 5 million. Ẹ̀yin èèyàn, ẹ dúró náà o. Ṣé mọ̀ wípé irọ́ tí Muyideen pamọ́ Mr Kẹ́hìndé táṣìírí rẹ̀ tú, ṣé mọ̀ pé the same irọ́ náà ló tún pamọ́ Bàbá Kọ́lá Olóòtú? Àbẹ́mọ̀ irọ́ tó pamọ́ Mr Kẹ́hìndé ló tún pamọ́ Bàbá Kọ́lá Olóòtú. Nísìnyí ó wá fẹ́ dúró dúró pé àwọn fẹ́ arrest Bàbá Kọ́lá Olóòtú àti Mr Kẹ́hìndé lórí kíni? Ṣé Bàbá Kọ́lá Olóòtú parọ́ ni? Ẹ ṣé wọ́n parọ́ ni? Kí tó prove ẹ̀, ẹ jẹ́ n pe Mr Kẹ́hìndé náà. Ẹ jẹ́ kọ́kọ́ pe Mr Kẹ́hìndé, torí pé ẹni tó interview Muyideen nìyẹn, ẹni yẹn ń sọ̀rọ̀ kan tí ò wà balance. Mr Kẹ́hìndé ò sọ wípé àwọn ti fún Muyideen lówó yẹn. Wọn ò sọ pé àwọn ti fún un. So máà ní ẹ máa ń sọ wípé àwọn máa ṣe investigation bóyá owó yẹn ti wọnú àkáǹtì tí wọ́n send kíní kan igbá kan àwo kan. Ṣé Mr Kẹ́hìndé sọ pé àwọn ti fún lówó yẹn ni? Ẹ yẹ pé Mr Kẹ́hìndé kọ́nà jẹ́ kó wà available. Muyideen funny gan. Aláì ó funny. Wọ́n kàn fẹ́ máa turn ọ̀rọ̀, wọ́n fẹ́ máa turn ọ̀rọ̀ upside down. Wọ́n sọ pé àwọn ti fún un ní 5 million. Wọ́n ò sọ bẹ́ẹ̀ rárá. Mr Kẹ́hìndé, Mr Kẹ́hìndé, ẹ ra sà.
Báwo sára fún?
Dáadáa ni a kú èní. Gbogbo ayé ló ń gbọ́ yín báyìí.
Ok.
Ẹ orí ètò lẹ́wà báyìí báyìí báyìí.
Ok, èmi ò sọ pé mi ò promise Muyideen ní 5 million o. Muyideen ló fẹnu ẹ̀ sọ pé nǹkan tó ní ipò fẹ́ gba ṣọ́ọ̀bù, òun dẹ̀ máa gba, òun máa ra ọjà síbi Bódìjà bẹ̀rẹ̀ pé òun nídìí ṣọ́ọ̀bù ńlá. Tó mo dẹ̀ ní okay, èló ló máa cost? Ó ní bíi 5 million. Mi ò ní pé mo promise ẹ o. Mo ní okay, kò sí wàhálà. Mo ní ṣèbí 5 million ló ṣáà. Èmi try àti lè kí lè mọ the root tí problem ti wá, bóyá from pastor or from him. Ní ìgbà tí mo dẹ̀ ti mọ̀ pé this is what is looking for, okay, go ahead. At least o máa sọ ti gbogbo ẹnu ẹ tán, ìwọ tó ló ní ìdí 5 million. Bí mo ṣe gba gbogbo ọ̀rọ̀ ẹnu ẹ̀ sílẹ̀ nìyẹn o. Tó ń gbà tó wá sọ pé mo mimic òun, ṣèbí ẹni tó ń sọ pé ó dákú ẹ̀ ṣóòtọ́ ṣe lánàá yẹn tán lẹ́nìkan dákú, ẹni yẹn ò tí ì dákú náà because ẹgbẹ́ ẹ̀ nìyẹn ṣé ìdada nìyẹn, last name pẹ̀lú Muyideen nìyẹn. So kò tí yẹ kẹ́gbẹ́ yẹn ó dákú rárá because orúkọ ẹ̀gbọ́n náà sì gbé jáde, orúkọ ẹ̀gbẹ́ yẹn sì wà tó máa gbé jáde. So wípé wọ́n náà dákú yẹn, gbogbo wọn yẹn set up ni, kò lè work. A máa nǹkan tó máa fò ó sìn, a máa invite wọn to the international law, international court tí Yomi Fabiyi máa ó mọ́ra tiwa ní Yomi Fabiyi, so ó máa step in. So gbogbo àwọn àáfàá àwọn yẹn, ẹ fi wọ́n lẹ̀. Gbogbo wọn, they don't know what they are playing with. Gbogbo wọn ló máa fara gbá.
Sọ pé you already fall out already, so why you now playing game?
Mr.
Ìwọ ló ní wọ́n mimic ẹ.
Mr. Kẹ́hìndé.
Now o ní wọ́n mimic ẹ pé ìwọ ló send address.
Mr. Kẹ́hìndé, Mr. Kẹ́hìndé.
Mo ń gbọ́ ẹ, mo ń gbọ́ ẹ.
Ṣé ẹ sọ wípé
Kẹ́hìndé Àgbàlá Gabriel ni o, àti ṣé ń jẹ.
Muyideen lówó? Ṣé ẹ sọ wípé ẹ send 5 million sí?
Kí ló sọ? No, mi ò bá sọ̀rọ̀ pé mo send any owó sí o. Èmi ò send anything. Èmi mo ní kó send account number. Ó ní pé kí n kọ́kọ́ san 700 ná, kó o kọ́kọ́ lọ gba shop. Gbogbo text detail yẹn sì wà lọ́wọ́ mi. Tó bá dójú ẹ̀ tán, mo máa print gbogbo ẹ̀ out. Àti gbogbo voicemail tó sì kú, ó sì kù tó pọ̀ gan. Mo máa give everything out. So Àgbàlá ò nídìí àti sọ anything, kágbàlá jòkó wọn. Àwọn tá a wà ní diaspora, a máa take case yẹn, a máa take it up. So àwọn tó ń back ẹ̀ up, ẹni kan continue kan máa back ẹ̀ up. Àwa máa dìde láti diaspora, tá a máa gba lọ́ọ̀yà láti bí tó máa wá náà ìjà, mo máa tẹ̀lé wọn wá. So anywhere tó máa fẹ́ fa ọ̀rọ̀ yẹn lọ, jẹ́ kó máa fà á lọ. Àwa náà ready fún wọn.
Mr. Kẹ́hìndé.
Kó máa fa ọ̀rọ̀ yẹn lọ.
Ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ ẹ.
Ṣé ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ dúpẹ́ fọ́lọ́run?
Èmi ló sì máa sue ẹ̀ náà, because wọ́n fẹ́ káàdì orúkọ mi nìyẹn.
Mo sọ wípé
Mo sì máa sue ẹ̀ àtìyá ẹ̀, gbogbo wọn máa sue.
Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ ẹ dúpẹ́ fọ́lọ́run gan o, wípé Ọlọ́run bá kì í seriously látara àṣírí tó tú lánàá.
Mo ń gbọ́. Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé Ọlọ́run dídì rílì dúró tì yín gan o, wàláì.
Bẹ́ẹ̀ni.
Nísìn gbogbo ayé.
Ẹ nígbà téèyàn bá ti máa ṣàbòsí, Ọlọ́run máa dúró tì yàn náà. Kò sábọ̀rọ̀ ilé. In America, we don't lie. You go straight to the point. You don't need to be lying other people, man.
Gbogbo
You go straight to the point. Gbogbo eré tó ń sọ yẹn, wọ́n kéré. Irú human rights tó ń gbé lọ yẹn, that is fake human rights nìyẹn now. They don't have any power. We will go to international law, international court la máa lọ. Even though both abroad, wọ́n máa dá sọ̀rọ̀ yìí níbi tó ń bọ̀rọ̀ yìí lọ. So àwa ò nídìí àti máa sọ̀rọ̀ lórí live, a máa ṣe to underground. Àwọn ló broadcast we need.
So Mr. Kẹ́hìndé, gbogbo ayé ti mọ̀ báyìí sìn wípé ẹ mimic ẹ̀.
Mimic ta ni? Ṣé mo mimic ẹ̀ náà fi send two accounts mi? Mi ò mimic ẹ̀ ní máa mimic. A máa ń sọ̀rọ̀ náà. Ìgbà tí Muyideen, a máa ń sọ̀rọ̀. Ìbọn máa print gbogbo ẹ̀ out. Ó ní pé SIM card òun ti sọnù, àbí SIM card kankan ò sọnù. Phone number méjì la máa fi lọ́ fi ń pè ní ti brother pẹ̀lú òun. Ó wà lórí text tó máa ń text ni. Ó wà lórí text message. So wọ́n máa wá SIM card yẹn jáde o. Wọ́n máa wá jáde. Wọ́n máa wá jáde. Àwọn gan mọ̀ ń Nàìjíríà torí case.
Ṣé ti bẹ̀rẹ̀
Wọ́n máa wá SIM card yẹn jáde.
Tó fi ń sọ wípé ẹ̀gbọ́n òun dákú, ń dákú, ń dákú lẹ́mẹ̀wàá.
Ah, Kí ló sọ? Ẹ́?
Mo ní ṣé ti bẹ̀rẹ̀ investigation lórí ọ̀rọ̀ yẹn báyìí tó fi ń sọ wípé ẹ̀gbọ́n òun dákú dákú ṣẹ́jú ṣẹ́jú?
Mo nírọ́ ló ń pa ṣẹ́ ẹ̀. Tí ó gbọ́ the reason why tí mo nírọ́ ló ń pa, ṣebí ẹ̀gbọ́n ẹ̀kọ́ ló ní account tó send yẹn, tó ní tí Kọ́lá Olóòtú ní pé kán provide. The other person ló ní tí ẹ̀gbọ́n yẹn gangan ní Saheed Dada. Saheed Dada gan lẹ̀gbọ́n ẹ̀ náà.
Tẹ̀gbọ́n yẹn gangan ní Saheed Dada.
Kì í ṣe tiẹ̀. Saheed Dada, the other one bóyá ti TikTok tó lò ní the other one ẹ̀ Adélakin yẹn. Saheed Dada ní ti brother ẹ̀ gangan, the same last name náà jẹ́ pẹ̀lú Muyideen.
Sir, Mr. Kẹ́hìndé.
So mi ò mọ nǹkan tó ń para fún tó ń dákú sí ìsìn.
Kò tí bẹ̀rẹ̀ sí ní dákú, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mr. Kẹ́hìndé, ẹ jọ̀ọ́.
Gbogbo mo ń gbọ́.
A fẹ́ jẹ́ kẹ́ sue Muyideen lórí defamation of character.
Ẹ Téèyàn gan bá tiẹ̀ sùn ẹ̀, owó owó náà fi máa bail.
Pamọ́. Ẹ̀yin Ẹ̀yin àti Àgbàlá Gabriel.
Owó náà fẹ́ fi bail ẹ̀ gan. Téèyàn bá kò sówó tó máa fi wọ́n kàn tó náà ni àwọn àfáà yẹn máa yọ ọrùn. Àwọn àfáà yẹn gangan làwa máa sùn. Àwọn gangan la máa sùn. Mú ìdíyàn lówó kankan tó máa fi ṣe case. Mú ìdíyàn lówó.
Ah, abayín dúpẹ́ fọlọ́run o.
Àwọn àfáà yẹn làwa máa sùn.
Wàláhì, abayín dúpẹ́ fọlọ́run.
Tó nígbà tá a bá sùn wọn, wọ́n máa sọ, àwọn máa gbé wọn lọ alágbọ̀n, wọ́n dẹ̀ máa sọ tẹnu wọn.
Wàláhì, abayín dúpẹ́ fọlọ́run pé gbogbo ayé ti mọ àṣírí ọ̀rọ̀ yìí báyìí. Sà, mo fẹ́ béèrè ìbéèrè kan, sà.
Wọn ò lè kó Èmi máa dúró, even though Àgbàlá jẹ̀bi kò jẹ̀bi, èmi máa dúró ti Àgbàlá ni. No, kò sí kankan tó máa happen.
Sà, mo fẹ́ béèrè ìbéèrè kan.
Because gbogbo all those things is a plan, is a plan work. Plan work ní gbogbo ẹ̀.
Mr. Kẹ́hìndé, ṣe bí voice tí Voice tí bàbá Kọ́lá Olóòtú play lórí program wọn, ṣebí voice.
Mò ń gbọ́ ẹ. Èmi àti bàbá Kọ́lá Olóòtú à discuss anything o. Voice Muyideen pẹ̀lú voice mi ló wà ń bẹ̀ náà. Ẹgbẹ́ ẹ̀ náà, voice ẹ̀ wà ní underground ń bẹ̀.
Ó tún wá ń sọ wípé bàbá Kọ́lá Olóòtú náà mimic òun.
Ẹ̀kọ́ mi ò rò pọ́n mi ní ìkí ẹ̀ o. Èmi ò fún bàbá Olóòtú lówó kankan o. Mi ò fún wọn ní dime. I don't give him a dime. Ìgbémọ̀ ìgbémọ̀, I don't give him a dime. So gbogbo wọn kúkú kínní yẹn ni now they cook all those what they are plan, they cannot succeed. All those things wọ́n cook ẹ ni. Gbogbo wọn ló dẹ̀ máa forí fa. Àwọn tọ̀ náà. Gbogbo wọn ló máa forí fa. Ẹ wọ́n tó yẹ kí ìyá yẹn ó yẹ báwo lẹ ṣe máa settle case pẹ̀lú Àgbàlá o? Ìyá gidi máa ń dúró tọmọ ni. Báwo lọ ṣe máa, I mean, you can imagine.
Mr. Kẹ́hìndé, kí ni
Àwọn mò ń gbọ́ ẹ̀.
Kí lẹ fẹ́ fi dúpẹ́ fọlọ́run? Torí pé ó yẹ kẹ́ dúpẹ́ gan, wàláì, bọ́lọ̀ ṣe fọ̀ yín.
Kò lè borúkọ èmi jẹ́ nígbà tó ní pé mo lọ gba nọ́mbà lọ́wọ́ ìyàwó ẹ̀.
Fún Ọlọ́run gangan.
Nígbà tí mi ò sí Nàìjíríà, ibi lèmi wà, báwo mo ṣe lọ gba nọ́mbà lọ́wọ́ ìyàwó ẹ̀? Èmi àti ìyàwó ẹ̀ máa ń sọ̀rọ̀ dáadáa náà, kò sí, a máa ń sọ̀rọ̀. Ẹ̀rí kan ti yọ ìyàwó ẹ̀, wọ́n ti yọ sẹ́yìn ńsìn, kò mọ nǹkan tó ń gbọ́ ọ̀bẹ, mo ń fún ní information. Òun náà dẹ̀ ń wo online náà. Tó ẹ kò sí bó ṣe máa gbé ẹjọ́ yẹn lọ, ìyàwó ẹ̀ máa include. Wọ́n fẹ́ ta ní, wọ́n fẹ́ ta gbogbo ẹ̀, gbogbo ẹ̀ lọ́nà pa. Without Muyideen wife, they cannot do anything because ó wà illegally married. So gbogbo tó fẹ́ digbá fẹ́ dà na fọ́ọ̀mù, wọn ò lè ṣe anything. They play my fans. They can't do shit. We gonna fuck them up.
Mr. Kẹ́hìndé, àní kí lẹ fẹ́ fi dúpẹ́ fọlọ́run sẹ́ẹ̀?
Ọmọ pé ìbejì lèmi. Òrìṣà méjì wà lẹ́yìn mi. Àwọn arúgbó dẹ̀ wà lẹ́yìn mi.
Ìbejì
Àwọn tí mò ń ṣoore fún, àwọn tí mò ń ṣoore fún wà lẹ́yìn mi. So kò síbi tán lè, kò síbi tán, kò sí nǹkan tán lè ṣe tó lè ran èmi. Ọmọ Ọlọ́run lèmi. Ọmọ Ọlọ́run lèmi, ọwọ́ wọn ò lè ká mi o. Wọ́n ṣe ògùn, wọ́n gbé fáàmì òfo ní gbogbo ẹ̀. Èmi gan àjẹ́ lèmi náà, mo lóṣù, mo lájẹ́. So mo dẹ̀ ní Quran, mo ní Báíbù.
Ṣé o ṣe bẹ́ẹ̀ lọ? Ìbéèrè.
Àjọ máa bàjẹ́ wa.
Àrílì bá yín dúpẹ́ fọlọ́run o, fọlọ́run tiẹ̀ fọ yín mọ́tótó báyìí. Ah, alihamudulilayi, alihamudulilayi, abáyín dúpẹ́ fọlọ́run.
Ẹ kò dẹ̀ nídìí pé ó lọ interview Àgbàlá, kágbàlá dúró, wọn ò nídìí àti sọ anything. Àwa máa máa jà fún wọn lọ. A máa máa jà fún wọn lọ. So wọn ò nídìí àti sọ dime. Àwọn anybody lè wá fọ̀rọ̀ wá wọn lẹ́nu, wọn ò gbọ́dọ̀ sọ anything. So àwọn Ló máa máa bára wọn jà, àwọn máa máa ṣe investigation tiwa lọ underground. So ìgbà tá a bá dẹ̀ máa land, àní sọ fẹ́ anybody. So ẹ jẹ́ kí wọ́n bẹ́tò wọn lọ. Àwa wà ní digi, àwa ní digi làwa wà, bí báwọn náà ṣe ń sọ.
Ọlọ́run á jẹ́ kẹ́, Ọlọ́run á fún yín ní àṣeyọrí ṣe lágbára Ọlọ́run.
Ẹ mo ti pé bàbá Kọ́lá Olóòtú, aago wọn, olùbámi pè wọ́n kó nínú èmi náà ti pè wọ́n, aago wọn ò lọ. Case yẹn, àjọ máa ja case yẹn papọ̀ ni. So ká mọ̀ ṣe separately, a gbọ́dọ̀ ja ogun papọ̀ ni.
Ẹ̀yin àfáà tẹwà lẹ́yìn Muyideen, ṣe rí pé ẹ̀rí lè fẹ́ ti Muyideen dẹ́wọ̀n báyìí, àbẹ́ẹ̀ rí?
Ẹ wọ́n mú ìlú máa ṣẹ̀wọ̀n.
Ẹ̀yin lẹ fẹ́ ti dẹ́wọ̀n báyìí o.
Nígbà tó bá ṣẹ̀wọ̀n, kò sówó tó máa ná náà.
Ẹ̀yin àfáà yẹn, ẹ̀yin lẹ fẹ́ ti dẹ́wọ̀n báyìí o.
Ọlọ́wọ́n àforí pa.
Ẹ ṣeun, Mr. Kẹ́hìndé, ẹ ṣeun, I really appreciate yín, ẹ ṣeun, ẹ ní jábọ́ lágbára Ọlọ́run.
Kẹ́hìndé Àgbàlá Gabriel, ẹ wọ́n pè ní Kẹ́hìndé wọn, Kẹ́hìndé Àgbàlá Gabriel.
Ok, Mr. Kẹ́hìndé Àgbàlá Gabriel.
Bẹ́ẹ̀.
Muyideen ńkọ́? Ká máa lo Muyideen car charger. Muyideen car charger.
Ìyàwó ìdí Onírọ́.
Àti withdraw Àgbàlá Gabriel tó ń jẹ́ yẹn, àti withdraw ẹ̀ kúrò ńbẹ̀. From now, Muyideen car charger. Tá bá fẹ́ wá pé Mr. Kẹ́hìndé, Mr.
Ṣàjà.
Kẹ́hìndé Àgbàlá Gabriel. Bó ṣe yẹ kó wà nìyẹn.
Bẹ́ẹ̀.
Bó ṣe wà nìyẹn. Ẹ ṣeun, Mr. Kẹ́hìndé, ẹ ní jábọ́. Ẹ ṣeun gan, I really appreciate. Ẹ ṣeun gan sir, ẹ ṣeun. Ẹ̀yin náà, ó yá, ẹ wá wo nǹkan. Irọ́ tó pamọ́ Mr. Kẹ́hìndé, ṣe mọ̀ pé irú irọ́ yẹn náà ló tún pamọ́ bàbá Kọ́lá Olóòtú níbi interview tí ó lóun ṣe lánàá? Bẹ́ẹ̀ni, the same irọ́ náà ni. Ẹ jẹ́ ká wo interview yẹn. Mo fẹ́ kẹ́ rí ibi tó ti parọ́ mọ́ bàbá Kọ́lá Olóòtú náà níbi interview yẹn.
A rí ní ọ́fíìsì wa ní àná ọ̀rọ̀ tó gbé àwọn travel.
Bluetooth mode.
So kí ló gbé wá sí ọ́fíìsì? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ọ̀rọ̀ tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n sọ tán fi against mi ní social media, ọ̀rọ̀ yẹn ló gbé mi wá sí ọ̀dọ̀ yín bíbá lórí ọ̀rọ̀ account number tí Mr. Kẹ́hìndé tí wọ́n ní wọ́n send sáwọn, pé tí wọ́n ní àwa send sáwọn pé ẹni tó bá ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number yẹn, àwọn máa fún ẹni yẹn ní 1 million. Tó ń bẹ̀rẹ̀ sí ní wá ẹni tó ní account number yẹn káàkiri. Meanwhile, account number yẹn dẹ̀ lélẹ́yìí, èmi ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lẹ́nu bíjọ́ 3 yìí ni mo sọ̀rọ̀ nípa 5 million tí bàbá Kọ́lá Olóòtú tí wọ́n parọ́ ẹ̀ mọ́ mi wípé Mr. Kẹ́hìndé kan ó gbé 5 million fún mi, alájà kan ó gbé 5 million fún mi, báàgì aṣọ méjì, wọ́n fẹ́ rán mi ní Mẹ́kà, wọ́n fẹ́ ṣe nǹkan tí mo ní. Bàbá Kọ́lá Olóòtú, ìtọ́jú yóò bá tó, ẹ má sọ o, ẹ bẹ̀rù Ọlọ́run o. Ìyẹn lọ bẹ́ẹ̀. Àfi bó tún ṣe di ní àná tí bàbá Kọ́lá Olóòtú tó gbé ọ̀rọ̀ tí ò nítumọ̀ kan jáde lórí social media wípé account number kan tí wọ́n send sí Mr. Kẹ́hìndé, pé ẹni tó ní account number yẹn, ẹni tó bá bá wọn rí ẹni tó ní account number, tó send tó ní account number yẹn, àwọn afẹ́ni yẹn ní 1 million. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wá Ẹ̀gbọ́n tó ní bọ̀dà tó ní account number yẹn káàkiri. Account number yẹn, èmi Muyideen ni mo send account number yẹn sí Mr. Kẹ́hìndé. Bọ́rọ̀ yẹn dẹ̀ ṣe wáyé òlélẹ̀. Jẹ́jẹ́ mi ni mo jókòó, mi ò tọrọ owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé.
Ẹ ń gbọ́ onírọ́ òfò, ẹni tí irọ́ ti bá ṣe ẹ̀jẹ̀.
Kẹ́hìndé, mi dẹ̀ béèrè owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Èmi àti Mr. Kẹ́hìndé àdẹ̀ kì í jọ ń ṣe ọlọ́rọ̀. Mr. Kẹ́hìndé yẹn, òun ló fún wa ní lódòdó, ló fún wa ní màálù èmi àtìyàwó mi fi ṣe wedding wa. Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Mr. Kẹ́hìndé yẹn ló fún wa ní màálù tá a fi ṣe wedding, tẹ́ ẹ̀ bá gbàgbé nígbà náà lọ. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún fẹ́ mú mi lọ sí Amẹ́ríkà tí mo ní Àgbàlá Gabriel block ẹ̀ pé kó má mú mi lọ sí Amẹ́ríkà, tẹ́ ẹ bá rántí live video tí mo ṣe.
Máa gbọ́.
Yes, sir.
Mr. Kẹ́hìndé yẹn, báwo lòun ṣe jẹ́?
Yes, sir. Ẹ ṣe. Mr. Kẹ́hìndé yẹn, ọ̀rẹ́ Àgbàlá Gabriel ni. Ó máa ń follow gbogbo program Gabriel ní social media. Ó dẹ̀ máa ń donate sí àwọn Àgbàlá Gabriel fún àwọn tó bá nílò.
Bluetooth mode.
Ṣé now ẹ máa gbọ́ mi.
Yes, sir.
Ìgbà tí Mr. Kẹ́hìndé yẹn, ṣé Mr.
Yes, sir.
Kẹ́hìndé yẹn ló pè yín àbẹ́yìn lẹ pé Mr. Kẹ́hìndé pé ẹ ní ìdí owó kó fún yín?
Ẹ ṣé gan sir. Mr. Kẹ́hìndé yẹn, mi ò ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn lọ́wọ́. Mr. Kẹ́hìndé yẹn, ó láti lọ bá ìyàwó mi, ó láti lọ gba nọ́mbà mi, ó nọ́mbà mi lọ́wọ́ ìyàwó mi láti pè mí. Mr. Kẹ́hìndé yẹn gbọ́dọ̀ mọ̀ pé nọ́mbà mi ni pé Muyideen, rògbòdìyàn ìjà tó ń lọ láàrin wa àti Àgbàlá Gabriel, kí ló rò pa lè ṣe sí i tí ìjà yẹn fi máa settle? Mo ní èmi ò bá Àgbàlá Gabriel jàjà kankan mọ́. Mo ní ò sí wàhálà kankan láàrin mi àti Àgbàlá Gabriel. Àwọn wa ní òkè tí ò bá wá síjà kankan láàrin mi àti Àgbàlá Gabriel, pé kí ni ìrànlọ́wọ́ tí mo rò pé òun lè ṣe fún mi? Mo ní ìrànlọ́wọ́ tí ẹ lè ṣe fún mi lọ́wọ́ tí mo wà yóò kọjá wípé mi ò níṣẹ́ lọ́wọ́ mọ́ báyìí, mo ń rìn káàkiri ni, mo fẹ́ gba ṣọ́ọ̀bù, mo lè fẹ́ ra ọjà sí ṣọ́ọ̀bù. Ní Mr. Kẹ́hìndé ẹ bá ní tí màá bá ra ọjà sí ṣọ́ọ̀bù tí màá fẹ́ gba ṣọ́ọ̀bù, pé èló ni màá fi gba ṣọ́ọ̀bù tí màá fi rajà sí ṣọ́ọ̀bù? Mo ní tí màá bá gba ṣọ́ọ̀bù tí màá rajà sí ṣọ́ọ̀bù, mo ní màá ní tó 5 million. Mo ní àá lò tó 5 million torí ṣọ́ọ̀bù tí wọ́n, ọjà wa náà dẹ̀ nílé ó ti wọ́n, ọjà phone accessory ó ti wọ́n, charger phone, gbogbo ẹ̀ báyẹn ló ti wọ́n. Mr. Kẹ́hìndé yẹn bá mi padà, kò sí problem, pé bọ́ o máa send owó sí mi tí màá fi gba ṣọ́ọ̀bù tí màá dẹ̀ fi ra ọjà sí ṣọ́ọ̀bù, ṣùgbọ́n àṣírí yẹn, mo gbọ́dọ̀ jẹ́ kí àṣírí yẹn ó wà láàrin èmi àti òun ni o, pé mi gbọ́dọ̀ jẹ́ kí Àgbàlá Gabriel ó mọ̀ sí àṣírí yẹn. So bí mo ṣáṣe bọ́ ẹni ò wá ní account o.
Ẹ máa gbọ́ o, ṣèbí ibi tó ti parọ́ mọ́ Mr. Kẹ́hìndé lélẹ̀. Ebi tó kọ́kọ́ parọ́ mọ́ Mr. Kẹ́hìndé o, tó sọ pé òun kọ́ lòun sọ̀rọ̀ wípé wọ́n ṣe kí ni, wọ́n mìmí kò òun lérí ibú ọmọ. Irọ́ ti ba yé ẹ̀jẹ̀. Ẹ gbọ́.
Òun máa ń clean ọ́fíìsì òun. Ẹ bá gbàgbé gbà náà lọ. Bọ̀ apá abẹ̀yẹn kọ́ ni mò ń lọ, mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ mi. Mr. Kẹ́hìndé yẹn, òun náà ló tún wá tún donate màálù tá a fi ṣe wedding, tèmi àti ìyàwó fi ṣe wedding, màálù tá a lò tá a fi ṣe wedding jọ wedding. Mr. Kẹ́hìndé yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kẹ́hìndé yẹn náà ló tún wá lọ mimic, ló tún lọ ṣe video recording ẹ, ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kẹ́hìndé yẹn, à ń pe àwọn kan, àwọn kan máa ń ṣe àwọn, à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kẹ́hìndé lọ bẹ̀ lọ́wọ́ ẹ̀ pé kí wọ́n lo ohùn mi, wípé kí wọ́n sọ pé ẹ̀.
Ṣẹ́yìn náà rí báyìí sìn, ó wá padà wá jẹ́wọ́ sìn wípé òun bá Mr. Kẹ́hìndé sọ̀rọ̀. Ó wá padà wá jẹ́wọ́ the same irọ́ tó wá pamọ́ Mr. Kẹ́hìndé Kẹ́hìndé, ó tún wá ń pa mọ́ bàbá Kọ́lá Olóòtú again. Ṣe ni pé wèrè ni bàbá yìí, ní pé bàbá wèrè ni. Ẹ ẹ jẹ́ máa gbọ́ interview táwọn gbọ́ lọ. Bàbá yìí ti ya wèrè, wàláì, mi rò pé ó wà normal rárá.
A rí i ní ọ́fíìsì wa ní àná.
Mi ò wá ní account o, bọ̀ mo ní account number ẹ̀gbọ́n mi tí mo lè send sí Mr. Kẹ́hìndé. Ah, Mr. Kẹ́hìndé ní ṣé ẹ̀gbọ́n mi tí mo trust ni? Mo lẹ́gbọ́n mi tí mo trust ni. Mo ní ọmọ ìyá mi, ọmọ bàbá mi ni. Mo ní ẹ̀gbọ́n mi tí mo trust ni pé lórí àtọ́ bá send owó yẹn àti rí owó yẹn gbà nínú àká, yóò fún mi lówó mi instantly ní tẹ́ bá ti send owó sí account ẹ̀, pé ẹ jẹ́ fún yín ní account number yìí. Bí mo ṣàṣe fún Mr. Kẹ́hìndé yẹn ní account number bọ̀dá mi yẹn nìyẹn, we talk pé Mr. Kẹ́hìndé yẹn máa send owó yẹn sínú account yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn.
Ẹ máa gbọ́.
Mo bá send account number yẹn.
Ẹ máa gbọ́. Láti àtẹ tí wàá send account number.
Yes sir.
Ṣé ẹni tí ẹ send account number ló sọ fún yín pé òun rí owó kankan?
Ẹni yẹn, bọ̀dá mi yẹn ò rí owó kankan nínú account yẹn láti.
láti gbà yẹn
Ṣé Mr. Kẹ́hìndé làwọn ti send ẹ̀ ni? Mo béèrè. Àbí why táwọn human rights yìí náà béèrè stupid question? This is a stupid question. Ṣé Mr. Kẹ́hìndé sọ pé àwọn ti send owó yẹn ni? Ṣé bàbá Kọ́lá Olóòtú sọ pé wọ́n ti fún lówó yẹn ni? Àbí why tẹ wọ́n ń béèrè pé ẹ lẹ́gbẹ̀tọ̀ ti send account number yẹn, ṣe ti wá rí owó náà? That is a stupid question. Bàbá stupid question nìyẹn. Mi mọ̀ pé àwọn human rights yẹn gan, mi ò rò pé wọ́n wà active rárá. Ah, irú question ìdìrín wo nìyẹn? Ṣé wọ́n láwọn ti fún lówó ni?
Láti gbà yẹn Tí tó fi dì sí.
tó fi dì sí. Now, kí wàá ní ọ̀rọ̀ tí ṣe Kọ́lá Olóòtú, kí ni wọ́n sọ tí ẹ̀yin fi wá sí bíbá yìí? Torí bẹ́ẹ̀ jẹ́ kó yé wa yí pé ẹ̀gbọ́n yín yẹn, nígbà tán ti kéde, tán kéde sórí social media yẹn, ibẹ̀ ẹ̀gbọ́n yín yẹn bẹ̀rẹ̀ sí í panic pé in fact ẹ̀mẹ́ta ló dákú.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó wọn ò jẹ. Now Now, ẹ̀gbọ́n yín yẹn, ẹ ló ti fi pé ó ti fi like pé òun wà ẹ̀ tí wọ́n ń wá wanted.
wọ́n fi ń lọ òun. Bẹ́ẹ̀ni. Bọ̀dá mi yẹn sá káàkiri báyìí.
Now, a dẹ̀ ti àwa náà dẹ̀ ti pe nọ́mbà wọn bíbá yìí nísìnyí tí ò lọ, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Now, ẹni yẹn tí nọ́mbà wà lọ́wọ́ rẹ̀, tí afọláka nọ́mbà, ṣé ẹni yẹn ó sọ pé kó receive ẹni owó kankan?
Ẹni bọ̀dá mi yẹn ò receive owó kankan nínú l'account ẹ̀ látìgbà tí Mr.
Ẹ̀sùn
Kẹ́hìndé yẹn ta ti sẹ́.
Ẹ̀yin human rights activist yẹn, ẹ kò yẹ kẹ́ máa béèrè wípé ṣé ẹ̀gbọ́n yẹn ti receive owó. Kò yẹ kẹ́ máa béèrè bẹ́ẹ̀, torí pé kí ni? Ṣé Mr. Kẹ́hìndé sọ pé àwọn send owó ni? Àbí ṣé bàbá Kọ́lá Olóòtú sọ pé wọ́n ti send owó ni? Àti Mr. Kẹ́hìndé àti bàbá Kọ́lá Olóòtú, wọ́n sọ pé wọ́n ti send owó náà. Ìwà ni kẹ́ máa béèrè pé ẹ ṣọ́ ti receive ẹ̀? Ah, ìbéèrè yẹn gan ó wà funny sí mi.
Send account number.
Kí ló wá bí pé wọ́n ń wá ẹni yìí pé tó bá rí i?
Ẹ ṣé, mo dúpẹ́. Màá ṣàlàyé n tó ṣokùnfà n tí Kọ́lá Olóòtú fi ń tó fi ń sọ Aburú nípa mi láti fi rope mi lójú àwọn lójú aráyé, lójú ní social media.
sọ nǹkan sọ yẹn.
So ntẹ́mi rí láàrin yẹn ni wípé ó láti jẹ́ wípé Kọ́lá Olóòtú ti gba owó kan lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Owó tí Kọ́lá Olóòtú gbà lọ́wọ́ Mr. Kẹ́hìndé yẹn ní.
Ṣẹ́yìn náà ti gbọ́ báyìí o? Mr. Kẹ́hìndé sọ fún wa ń sìn wípé àwọn àti bàbá Kọ́lá Olóòtú, àwọn ò sọ̀rọ̀, àwọn ò dẹ̀ send voice kankan sí bàbá Kọ́lá Olóòtú. Mr. Kẹ́hìndé ti sọ nísinsìnyí láìpẹ́ yìí tí mo pè wọ́n, tí gbogbo wa náà ń gbọ́. Irọ́ ti báyé bọ̀bọ́ yìí jẹ́. Bọ̀bọ́ yìí, irọ́ ti ya, irọ́ ló máa yà ń wèrè bó ṣe wà yìí. Irọ́ ti báyé ẹ̀ jẹ́.
Kọ́lá Olóòtú fi ń rope mi lákọ̀ọ́kọ́ Tí wọ́n fi lọ mimic ohùn mi, tí wọ́n sọ wípé èmi mo gba 5 million lọ́wọ́ Mr. Kẹ́hìndé ẹ alájà.
Ṣé wọ́n sọ pé ó gba 5 million ní ẹ̀yìn èèyàn? Ah ah, wọ́n ní bọ̀bọ́ yìí ṣe wà stupid báyìí. Ṣé wọ́n sọ pé ó gba 5 million ni? Wọ́n ní wọ́n promise ẹ̀ ní 5 million. Wọ́n sọ wípé o ti gba 5 million. Why tó ń yí ọ̀rọ̀? Mú fídíò bí kan jáde tí bàbá Kọ́lá Olóòtú ti sọ wípé o ti gba 5 million. Wọ́n sọ pé o ti gba 5 million. Wọ́n ní wọ́n promise ẹ, wọ́n promise ẹ ni wọ́n sọ. And the same Mr. Kẹ́hìndé náà, Mr. Kẹ́hìndé ò sọ wípé àwọn ti fún ẹ ní 5 million. Wọ́n láwọn ti fún ẹ. So ọ̀rọ̀ wo ló wá ń twist ṣe ti pé olórí burúkú bàbá yìí, bàbá Muyideen, ṣe pé olórí burúkú ni? Ẹ bó ṣe twist ọ̀rọ̀ yẹn wípé wọ́n sọ pé òun ti gba 5 million. Níbo ló ti sọ pé òun ti gbà? Onírọ̀fò, irọ́ ló máa pa ẹ́, wèrè.
Kan ó fẹ́ rán mi lọ Mẹ́kà, ó ṣe gbá kan, nǹkan kan tán fi rope mi tí mo fi jáde sí mo social media tí mo ṣe láti
Ẹ má dà pọ̀ now. Ṣé alájà kan promise kò fẹ́ ra yín lọ Mọ́kà?
Alájà kan kò promise mi kò fẹ́ rán mi Mẹ́kà.
Now, ẹ máa gbọ́. Now, alájà kan ò promise yín?
Alájà kan kò promise.
Ẹ gbọ́ kọ́ kankan ní tọ́wọ́ pé alájà làgbájá ọkọ yóò fẹ́ ra yín lọ Mọ́kà?
Mi gbà kọ́ kankan rí pé alájà kankan rán mi ní Mẹ́kà.
So ẹ ẹ̀ receive aṣọ kankan rí?
Mi gba aṣọ kankan lọ́wọ́ anybody. Mi gba aṣọ kankan lọ́wọ́ alájà kankan.
Níbo ló ti rí àwọn jàlámíà tó ń wọ̀? Kò gbọ́sọ̀ kankan. Níbo ló ti rí àwọn jàlámíà tó ń wọ̀? Mo bèrè. Bàbá Kọ́lá Olóòtú, wọ́n wà very very right lórí ọ̀rọ̀ aṣọ yẹn wípé wọ́n gbé báàgì aṣọ fún. Bẹ́ẹ̀ ni, it's confirmed, wọ́n gbé báàgì aṣọ fún. Níbo ló ti rí àwọn jàlámíà tó ń wọ̀ yẹn? Idiot. Kò ṣáà mú anything kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel. Bàbá is stupid, man.
So now, lẹ́yìn wá gbà yẹn, kò sí nǹkan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ?
Kò sí nǹkan kan tó jọmọ́ gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ. Àrí ìrísọ lásán ní gbogbo ọ̀rọ̀ tí Kọ́lá Olóòtú ń sọ.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Níta bá bí ní kẹ́ ẹ dáhùn.
Yes, sir.
Torí pé kì í ṣe ẹ̀yin nìkan tẹ́ ẹ̀ sọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ara yín.
Bẹ́ẹ̀ ni, sir.
Àwọn àgbáyé wọn ń gbọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ni, sir.
Gbogbo ibikíbi tí wọ́n bá ti ń sọ èdè Yorùbá, tí wọ́n ti gbọ́ èdè Yorùbá yé, tí wọ́n ti ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, sir.
So now, gbogbo àwọn tó sọ yìí pátápátá, kò sí kankan tó jẹ́ òdodo ń bẹ.
Kò sí kankan tó jẹ́ òdodo nínú
Now, ṣé ẹ mọ orúkọ bí tẹ́ wà yìí?
Bẹ́ẹ̀ ni, sir.
Orúkọ bí tẹ́ wà ní ọ́fíìsì human rights tá à ń pè ní the Focal Point Human Rights Initiatives, tá a mọ̀ sí Voices for the Voiceless.
Bẹ́ẹ̀ ni, sir. Bẹ́ẹ̀ ni, sir.
So now, tá a bá wá lọ wádìí ńkọ́, tá a bá rí pé lóòótọ́ gbogbo àwọn nǹkan tó sọ yìí, torí pé àwa náà máa wádìí, a máa pe Chief Kọ́lá Olóòtú, a máa wádìí, a máa verify. Even tá a bá ní nọ́mbà Mr. Kẹ́hìndé yẹn, àwa náà máa verify sẹ́ńtì send owó.
Ṣé olóhùn ti send ẹ̀ ní? Ẹ̀yin máa ti ṣe ya òpònú báyìí gan-an? Ẹ ṣe ponú báyìí, ẹ ponú gan o. Ẹ̀yin máa ti yẹn, ẹ ponú gan o. Ṣé olóhùn ti send owó ni? Àbẹ̀wò ni ìwádìí orí burúkú tẹ́ sọ pé ẹ fẹ́ máa wádìí? Ìwádìí wèrè wọlé wádìí? Ṣé bàbá Kọ́lá Olóòtú sọ pé wọ́n ti fún lówó ni? Ṣé Mr. Kẹ́hìndé sọ pé àwọn ti send owó ni? Ṣebí Mr. Kẹ́hìndé Kọ́lá bá sọ̀rọ̀ lórí program sí ni wèrè níyìn ni. Ah, mo bọ̀. Àwọn human rights yìí gan wà stupid. Èmi ò rí irú àwọn human rights wèrè báyìí rí, wàláì. Human rights yẹn, wọ́n wà very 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 stupid. Àfi bí ẹni pé mi ò tẹ̀ gbọ́dọ̀ yìí dé bíbá ìlànà gan. Wàláì, àfi ẹni pé mi ò gbọ́ ọ̀rọ̀ yẹn débẹ̀. Ó kàn yà mí lẹ́nu ni, seriously. Ah, wípé láti máa sọ wípé wọ́n fún ní, wọ́n ti fún lówó, wọ́n fún lówó báwo? Wọ́n fẹ́ kéde sọ, wọ́n sọ pé àwọn ti fún lówó. So kí wàá ní problem yín? Wọ́n tẹ̀ ń yí irọ́, tẹ̀ ń pa irọ́. Ọlọ́run á ṣàánú yín o pẹ̀lú irọ́ orí burúkú tẹ́ wáyé wá pa o. Máa pa ní ìṣoṣo gbọ́.
Irọ́ yẹn ló máa tẹ̀ dé wọn, ló máa tẹ̀ dé ẹnu ọ̀nà ẹ̀wọ̀n báyìí. Máa pa níṣó, máa pa níṣó, wèrè ọmọ.
Owó yẹn, account wo náà send owó yẹn sí? Àwọn akẹ́kọ̀ọ́ ní interest nínú case yìí, so I need the proof of.
Case wo lẹ ń wá interested? Case ta ni? Ẹ ní the proof of evidence. Proof of evidence orí burúkú wo lẹ ń wá káàkiri? Ṣé wọ́n sọ fún yín pé wọ́n ti send owó sí ni? Àbí báwo làwọn human rights náà ṣe ṣe jákujàku báyìí? Ṣé human rights gidi dẹ̀ làwọn eléyìí ṣá? Are you a good human right? Are you a standard human right for asking a stupid question? Did you hear from Kọ́lá Olóòtú wípé wọ́n ti fún lówó ni? Did you hear from Mr. Kehinde pé àwọn send owó sí ni? What stupid investigation wo lẹ́ ń ṣe? Prove kọ́, prove kọ́, prover ni. Kẹ́ tó lè sọ pé ẹ fẹ́ ṣe investigation kankan lórí owó yẹn, ẹ máa nídìí láti kọ́kọ́ wá fídíò ibi tí wọ́n ti sọ wípé wọ́n ti fún lówó. Ẹ̀hẹ́n. So àwọn Mr. Kehinde, wọ́n claim pé àwọn ti fún lówó, wọ́n claim ẹ̀. Bàbá Kọ́lá Olóòtú náà, wọ́n claim pé wọ́n ti fún lówó. Òun ló béèrè fún 5 million. Mr. Kehinde ò dẹ̀ fún wọn fún kọ́bọ̀. So kí wá ní kílẹ̀ invest? Proof wèrè wo lẹ́ ń wá káàkiri? Proof kọ́, proverb ni.
Of payment tàbí sanwó s'account yẹn àti amount wọ́n send sí orí account yìí, because àtẹ̀lé wà ní Olóòlù kí àwọn èèyàn kàn máa mislead gbogbo èèyàn. Now, mama, abala ìbéèrè tí mo fẹ́ bí nígbà tí ẹ wá sí ibà, ẹni ẹ tó jẹ́ ẹ̀gbọ́n ẹni tí pé ó dákú lẹ́ẹ̀mẹ́ta, àbí Pé láti gbà ẹ sọ tó ń bẹ́ẹ̀ sọ.
Bẹ́ẹ̀ ni o. Dákú Òru ló ti pè mí títí dákú ní kó òun má dára, wọn má ti ń wá ń kí o. Bẹ́ẹ̀ sì ni SIM tẹ́lẹ̀ yìí tó ní tẹ́lẹ̀ tí ń lò láti àgbàlá.
SIM Mr. Muideen.
Torí pé kò ní fóònù lọ́wọ́, ó kì bọnú set ẹni yẹn.
Ẹ̀gbọ́n rẹ̀.
Ẹ̀gbọ́n rẹ̀ ìní Bùràkàǹdé fi rí SIM yẹn pè. SIM náà ni wọ́n fi send account number sí Bùràkàǹdé. Àtìgbà tá sì ti lo SIM yẹn, tá ti fi lò ó, ó ti yọ́pò lórí set ọ̀dà rẹ̀. SIM gan, èmi gan fi wọ́n fún òṣùwọ́n bí mo ti fi pamọ́ sí gbogbo wa.
Bọ̀dá, a sì lè rí SIM yẹn.
Bọ́lọ̀ bá parí èyí ọmọ mi mo sọ́ọ̀sì.
Because ṣe rí màmá, ẹ wá gbọ́ màmá, gbogbo bá a ṣe ń pera wa, bó ṣe ń lọ, bó ṣe ń bọ̀, ìsáyédà ẹ record ẹ̀ lọ́dọ̀ yìí àbẹ́ record ẹ̀, it has been recorded already lọ́dọ̀ àwọn service provider, àwọn tí iléeṣẹ́ Glo, MTN, Etisalat and so on and so forth.
Kò lówó.
So gbogbo wọn yẹn, so wọ́n ní record lọ́wọ́, torí pé ilé yìí a fẹ́ wo kí gẹ́gẹ́ ni ó jẹ́ òdodo tó ti yé. Ní tó bá jẹ́ òdodo ni làwọn ọ̀dẹ̀ fi hàn aráyé. Now, Mr. Muideen ti jẹ́ kó yé wa pé ẹgbẹ́ wọn yẹn kò rí ẹni alert orí.
Ibo ló ti fẹ́ rí alert? Ṣé wọ́n ní wọ́n ti fún lówó ni? Ẹ wo, ẹ mi ò tiẹ̀ gbádùn àwọn people tó ń béèrè àwọn human rights yìí gan, mi ò gbádùn wọn. Mi ò rò pé human rights gidi làwọn eléyìí. Ibo lẹ ti gbọ́ pé wọ́n sọ pé wọ́n ti fún lówó? Wọ́n ṣe investigation fún tẹ̀ ń ṣe káàkiri. Wo kọ́ máa yẹ kẹ́ náà land síbi ẹ bára yín níbi tí ẹ̀kẹ́ ti bára yín, àánú mi ṣe yín. Wọ́n tẹ́ wá stupid. And then again, ẹ̀yin tẹ́ wọ́n sọ wípé ilé Muyideen inú ṣọ́ọ̀ṣì ló wà, wípé ṣọ́ọ̀ṣì, wípé permanent ni papọ̀ mọ́ ṣọ́ọ̀ṣì. Ẹ wá wo distance ilé Muyideen sí church. Ẹ wá wo distance ẹ̀ sí church, ilé Muyideen sí church, ẹ wá wo distance ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ti ń sọ wípé ilé Muyideen ó wà nínú church, ó ṣe kíní kan, ẹ lọ túbà o. Ẹ lọ ṣe kíni? Ẹ lọ túbà, kẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run o. Ẹ lọ túbà, kẹ́ ṣe kíni? Kẹ́ tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run. If not, Ẹ lọ túbà gidi. Ẹ lọ kí ni? Ẹ lọ túbà gidi. Ẹ sì lọ túbà o. Ibikíbi tẹ́ bá ti fẹ́ lọ túbà, ẹ tètè lọ túbà báyìí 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 pẹ̀lú àwọn irọ́ wèrè tẹ́ ti pa. Ó yá, ẹ wò ó.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ìyálẹ̀ta, gbogbo ibi tí fídíò yìí bá ń dé. A lọ ṣe àfihàn ilé Bọ̀dá Muyideen sí ibi tí ṣọ́ọ̀ṣì Àgbàlá wà. Òun lélẹ̀ o. Fence ṣọ́ọ̀ṣì Àgbàlá lẹ́ ń wò lọ yìí. Ẹ rí i pé wọ́n tún gbé gutter síbẹ̀ bí wọ́n ṣe ṣe. Fence ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel lẹ́ ń wò lọ yìí o. Fence yẹn lélẹ̀ yìí o. Fence ṣọ́ọ̀ṣì Àgbàlá Gabriel òun lélẹ̀. Gutter tí wọ́n gbẹ́ síbẹ̀ sẹ́yìn ṣọ́ọ̀ṣì òun lélẹ̀ tẹ́ ń wò yìí. Ilé Bọ̀dá Muyideen lélẹ̀ lọ́ọ̀kan yìí tá à ń wò yìí. Ilé wọn lélẹ̀. Ẹ wò ó sí ẹ̀gbẹ́ ṣọ́ọ̀ṣì, ẹ wo ibi tó wà. Fence ṣọ́ọ̀ṣì ló ń lọ yìí tẹ́ ń wò yìí. Ilé wọn là ń súnmọ́ díẹ̀díẹ̀ yìí. Ẹ wo ojú ọ̀nà tó wà láàrin ilé Bọ̀dá Muyideen àti ṣọ́ọ̀ṣì, ẹ wò ó bó ṣe rí. A rí wípé ilé wọn nìkan gan kọ́ ló dá wà ń bẹ̀ yẹn. Ilé kan ló wà lẹ́yìn wọn, completed building. Ilé Màmá Ṣẹ́gun òun lẹ̀ ń wò lọ́ọ̀kan sọ lọ́ọ̀kan lọ́ọ̀kan yẹn. Uncompleted building kan náà tún wá wà lẹ́yìn ẹ̀. Ilé Bọ̀dá Muyideen ló wà wájú, òun là ń súnmọ́ díẹ̀ díẹ̀. Fence church ló gùn lọ yìí tẹ́ ń wò yìí. Fence church ló gùn lọ yìí, òun lélẹ̀ tó gùn lọ síta. Ṣe ti rójú ọ̀nà tá a bá wọlé? Fence church lẹ̀ ń wò tó gùn lọ yìí o. Òun lé ilé Bọ̀dá Muyideen ló wà lẹ́gbẹ̀ẹ́ yìí o. Òun rèé o. Ẹ jẹ́ ká sún síwájú ká ṣe àfihàn rẹ̀ fún yín. Ilé Bọ̀dá Muyideen là ń lọ yìí o. Ilé Bọ̀dá Muyideen la ti dé tán yìí o. Iwájú ta lé Bọ̀dá Muyideen lélẹ̀ o. Ó kọjú sí ẹ̀gbẹ́ church ní main gate tán lè gbà wọlé ń bi láti bẹ̀ sọ́dọ̀ Bọ̀dá Muyideen ní kámẹ́rà wò tẹ́ rí yẹn. Ilé ẹnjíníà tó ń set speaker lélẹ̀ tí ò tí ì parí tiẹ̀ yìí, uncompleted building yìí. Ilé Bàbá Suebebe tí wọ́n sin lẹ́nu ijọ́ mẹ́ta, ilé wọn lẹ̀ ń wò yìí. Bẹ́ẹ̀ grand Bàbá Suebebe lẹ̀ ń wò yẹn. Ilé Bàbá Suebebe la dé. Iwájú ta ilé Bàbá Suebebe ni. Ilé Bàbá Suebebe fèsì ẹnu géètì kékeré tó jáde sí inú church. Ilé máníjà Bàbá Àgbàlá Gabriel la dé. Ilé máníjà ni. Ilé protocol number 2 òun ni eléyìí tá a dé yìí tẹ́ ń wò yìí. Ilé POS protocol number 2 tó ń ṣe POS níta, ilé wọn ni ẹrí tí wọ́n gbé géètì sí tá a tún dé yìí. Ilé náà wọ́n tò tẹ̀léra wọn lẹ́gbẹ̀ẹ́ ni o. Ilé Bánúsọ la fẹ́ lọ kàn báyìí. Lẹ́yìn náà ló kan ilé tí wọ́n kún lọ́dà, ilé ìyá Ayọ̀ tí wọ́n ṣẹ̀ kọ́lé fún lẹ́nujọ́ mẹ́ta. Ilé Bánúsọ lẹ́ ń wo géètì ẹ̀ kékeré tán lọ́ra ṣí sílẹ̀. Ilé ìyá Ayọ̀ tán ṣẹ̀ parí lẹ́nujọ́ mẹ́ta òun lélẹ̀. Ó yá, ṣẹ́rí bí wọ́n ṣe tò tẹ̀léra wọn. Ẹ wá wò.
Ṣáínà ti rí báyìí sìn. Ẹ̀yin tẹ́ ń sọ wípé kinní kan ó wà nínú ilé kan náà, inú ṣọ́ọ̀ṣì ní ilé Muyideen wà. Ṣe ti rí báyìí? Ẹ jẹ́ lọ tọrọ àforíjì, ẹ lọ tọrọ àforíjì o. And then ẹ tún wá gbọ́ ibi tí Àgbàlá Gabriel ti fún Muyideen ní ilẹ̀ nílẹ̀ lọ́fẹ̀ẹ́.
Gbàǹgbé sẹ́yìn náà.
Ibẹ̀ lélẹ̀.
Camp wa ni mo wà, gbé padà. Mo wà ní camp wa. Kí ni mo wá ṣe? Foundation wa, a ò pé kí la lè ṣe fún bọ̀dá yìí. Àwa ní ká fún wọn ní ilẹ̀, a ní ká fún wọn ní ilẹ̀. So bọ̀dá Muyideen.
Ṣé ti rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ nǹkan míì? Ṣé ti rí wípé Àgbàlá Gabriel Foundation ni wọ́n dìdí fún Muyideen ní ilẹ̀? So ẹ jẹ́ kó rí yín kó pé ṣẹ́gbọ́ Muyideen ó sì ẹ̀wọ̀n. Ìyàn fún Muyideen ní ojú yín dà, níbo lẹ wà? Ó yá, ẹ gbójú jáde, ẹ sọ kọ́kọ́ ni jájájáì. Ẹ wò, ojú máa tì yín, ẹ ṣe ẹ̀sìn láyé, ẹ tún ṣe àlìkìyàmọ́. Ó yá, kọ́ọ̀tì dà? Ó yá, ó yá, ó yá, ẹ nìṣó kọ́ọ̀tì. Ṣe gbọ́? Ẹ nìṣó kọ́ọ̀tì. Ṣe bẹ́ẹ̀ fi ẹ fi kọ́ọ̀tì threatening tẹ́lẹ̀ ni? Ẹ ṣe bẹ́ẹ̀ fi kọ́ọ̀tì threatening tẹ́lẹ̀ ni? Ó yá náà, ẹ nìṣó kọ́ọ̀tì, ẹ nìṣó kọ́ọ̀tì kárí yín, ẹ nìṣó kọ́ọ̀tì kárí yín.
Hello?
Hello, Mr. Kẹ́hìndé, ẹ ra sà. Sà.
Yeah.
Mo ní ṣé ẹ ti ever bóyá lọ́dọ̀ ìyá alájẹ or anywhere, ṣé ti ever sọ wípé ẹ send owó yẹn sí Muyideen? Ṣe sọ?
Ah, ah, mi ò send owó, mi ò send anything. Irọ́ ló ń pàṣẹ. Mi ò ever send anything. Ṣé tí bá send owó, wọ́n máa rí alert náà.
Sir, ṣé ẹ̀yin àti Mr.
Mi ò promise wọn pé mo máa send owó.
Kọ́lá Olóòtú Ẹ̀yin àti Mr. Kọ́lá Olóòtú ṣẹjọ sọ̀rọ̀?
Láyé àjọ ìgbà tá tèmi àti Kọ́lá Olóòtú jọ sọ̀rọ̀, ìgbà bẹ́ẹ̀ mi náà wá ságbàlá. From there, àti sọ̀rọ̀ láti ìgbà yẹn, àti ẹ̀ sọ̀rọ̀ nípa owó. Wọn ò tiẹ̀ sọ pé wọ́n fẹ́ wá online gan. Orí ilé àlè mi ti rí wọn. Àjọ sọ̀rọ̀ anything pertaining to owó láyé. Irọ́ ni Muyideen ń pàṣẹ. Tó bá dẹ̀ ní wọ́n sọ̀rọ̀, ẹgbẹ́ kùrán fún wọn kan fi búra nà. Àtàwọn àfáà yẹn, ẹ fún wọn ní omi ayé lála àti kùrán àti báìbù, káwọn àfáà yẹn náà kan fi búra.
Investigation wo làwọn ọmọ ara ìtì yẹn wọ́n sọ pé àwọn fẹ́ ṣe? Ṣé àwọn ọmọ ẹ̀jẹ̀ dẹ̀ wà normal báyìí? Mi rò pé wọ́n wà normal o.
Èyí tí investigation wọn, kò sí nǹkan kan tó máa ṣe. Irọ́ náà pa. Káwọn sùn Àgbàlá sí kóòtù náà. Tó bá fẹ́ ṣiṣẹ́ wọn, kò sí nǹkan tó máa ṣe náà. Tó bá fẹ́ lọ kóòtù, kan máa lọ, àwa náà máa bá wọn bẹ̀ náà.
Confam. Anybody ò fọ́ mọ́, a fọ́ fún kóòtù ẹ̀yin ṣó ń bẹ̀. Ẹ má fi kóòtù tẹ́tí wa mọ́.
Ẹ tó bá fẹ́ lọ, ẹ jẹ́ kó máa lọ náà. Kọ́mọ́ kàn máa lẹ̀ mọ́ anybody. Àwọn ìlígù àfà ni wọ́n ní òrùpọ̀n lọ Mẹ́kà dání. Wọn ò dé Mẹ́kà, ẹ̀ Màdínà náà ti padà. Wọn ò gòkè Àràfá. Àfà àti wọn ò gòkè Àràfá o.
Ok, ẹ ṣeun sir, ẹ ṣeun.
Tabara àwọn àfà gidi, adá wọn mọ̀. Àwọn àfà ẹlẹ́dì nìyẹn.
Ẹ ṣeun. Láti joy àìtí rí account number, ṣe fẹ́ sọ pé ẹ ti open account number fún ni wáyé tẹ́ ẹ gbé jáde, ẹ ti gba account number jáde láti joy.
Àwọn kọ́ account number wọn náà gbé ọkùnrin lọ́nà pa. Wọ́n méèkì owó ni. Wọ́n fi méèkì owó ni. Àtìgbà tó ti ń gbé Muyideen kiri, èló náà fún? Èló náà fún? Ẹ béèrè lọ́wọ́ pé èló ni Muyideen gbà lọ́wọ́ wọn. Bóyá wọ́n ra aṣọ fún, wọ́n fún lóúnjẹ wọn, there is no cash báyìí. Kò sí pé wọ́n fún ní cash kankan. Ó tiẹ̀ mú lọ́wọ́ kó fi máa ṣayé ẹ̀. Wọn ò lè fún lówó náà. Bẹ́ẹ̀ ọ̀rọ̀ yìí ẹ̀ ló ṣe ń gbọ́ mi.
Bẹ́ẹ̀ni, gbọ́yìn gbọ́yìn.
Kágbàlá Gabriel kọ́ máa fura o, because the next thing tó bá máa ṣe, wọ́n lè ní wọ́n fẹ́ lọ gbé èèyàn sí ṣọ́ọ̀ṣì lọ́rọ̀ tí ò mọ́wọ́ tí ò mẹsẹ̀. Kọ́ máa lọ gbé òkú èèyàn sẹ́yìn ṣọ́ọ̀ṣì wọn. Ìwọ̀n nǹkan tó tún lè ṣe last next nìyẹn. So ó máa pe Àgbàlá ká make sure pé get surveillance camera tó máa máa wo bẹ̀ yẹn 24/7. Kẹ́lẹ̀ gba more security sílẹ̀ yẹn. Because ọwọ́ tó ń gbé bọ̀ yìí, èèyàn gbọ́dọ̀ já ọ̀tún wọn. Tó bá kò ní lórí eléyìí, they are still going to next time. So èèyàn gbọ́dọ̀ wà vigilant and ready. Because tó bá yá ní sìn Muyideen, tí wọ́n bá rí ibi tó máa tì í sí, wọ́n máa rán síta kó máa lọ pààyàn, kó máa lọ, kó máa gbé part fún, kó máa lọ ta part kiri. Tó ibi tẹ́wọ́ bá dẹ̀ ti bà á lọ́ ti máa wọ́n lè assassinate ẹ̀. So nǹkan tó tún lè ṣe fún nìyẹn, kó máa ránṣẹ́ kó máa lọ wá part wá, kó máa lọ pààyàn. Nǹkan tó tún lè ṣe fún nìyẹn. So kán tó lè plan any plot fún Àgbàlá, kágbàlá make sure pọ́n gba more security, kán dẹ̀ lọ ra surveillance camera tó máa máa cover everywhere.
So báyìí nísìnyí, Mr.
Everywhere.
Kẹ́hìndé, ká má fọ́ fún wọn pẹ̀lú kóòtù tá tó fi halẹ̀ mọ́ wa yẹn, ká má fọ́ fún wọn.
Kán tó bá fẹ́ lọ kóòtù, ẹ jẹ́ kán máa lọ nà. Kán máa lọ.
Ṣé ẹ ti ń gbọ́? Ẹ̀yin èèyàn, ẹ má fọ́ o.
Everything.
Gbogbo kóòtù tó fi halẹ̀ yẹn, kóòtù tó fi halẹ̀ mọ́ wa yẹn, ẹ má bẹ̀rù, ẹ má fọ́, ẹ gbàgbé ẹ̀.
Kán máa lọ kóòtù náà.
Ṣé kò níyàwó ni?
We are ready.
Wọ́n fún Àgbàlá ní 2 weeks.
Are ready. We are ready.
Àwọn Ṣé kò wáyé tí wọ́n involve ìyàwó ẹ̀, wáyé tó fi yọ ìyàwó ẹ̀ ní setting?
Ẹnì ṣó court.
Ìyàwó ẹ̀ sì máa sue wọn anyway. Òun náà sì máa sue wọn. Òun yẹn kàn sí rẹ̀kẹ̀dẹ̀ wọn ni ó fẹ́ mọ ibi tọ́rọ̀ máa já sí. Ọ̀rọ̀ sì ń bọ̀ lórí every one of them.
Ẹ ṣeun.
Wọ́n violate ti right jẹ́ yẹn náà. Wọ́n violate right ẹ̀.
Ẹ ṣeun.
Ẹ fẹ́ ta ní kẹ́ pé pẹ̀lú Muyideen, ṣé ó possible ni?
Ah ah.
Ẹ́, kò possible náà.
Ah, nǹkan ọ̀. Ẹ ṣeun, Mr. Kẹ́hìndé. Ẹ ṣeun gan sir.
Ẹ máa wo ibi tọ́rọ̀ máa já sí ṣá.
Ẹ ṣeun, ẹ ṣeun sir, ẹ ṣeun. Ṣé iná ti Mr. Kẹ́hìndé wọn ever jọ sọ̀rọ̀ pẹ̀lú bàbá Kọ́lá Olóòtú? Wèrè tí wọ́n ń sọ ń sìn wípé bàbá Kọ́lá Olóòtú ti gba owó lọ́wọ́ Mr. Kẹ́hìndé. Báwo ni bàbá yìí ṣe máa ń ṣe bí wèrè báyìí? Muyideen yìí, bàbá yìí ti ya wèrè o. Wàláì, èmi rò pé ó tiẹ̀ gbádùn mọ́. I'm not sure bí ó gbádùn mọ́ o. I'm not sure bí ó gbádùn mọ́, wàláì. Torí bàbá yìí ti ya wèrè, wàláì. Kò gbádùn mọ́ rárá. Ẹ wo, ẹ̀yin tẹ́ bá nídìí àgbo high blood pressure or diabetes, ẹ má gbàgbé, ẹ kàn sí Yahya Gambari o. Ẹ̀gbọ́n tó máa cure BP pátápátá, tí ó sì cure diabetes pátápátá, tó jẹ́ 100% sure, 100% confirmed, no doubting. Kò sí ibi tẹ́ máa ti rí, ọ̀dọ̀ Yahya Gambari lẹ́ máa ti rí. Wọ́n lá pé kí ni? Wọ́n lá pé mo lè jogún àgbóńlé ni. Nǹkan àjogúnbá confirm ni, no doubting. Yes. Ó ní bí àwọn bàbá wa ṣe ń treat ẹ̀jẹ̀ ríru kó tó di pé àwọn òyìnbó dé. Ó ní bá ṣe ń treat ìtọ̀ ṣúgà ní diabetes kó tó di pé òyìnbó dé. Gbogbo ẹ̀ pátá ni mo jogún. Kẹ́lẹ̀ confirm pé mo jogún àgbóńlé, kì í ṣe máa fi wí ọyìn. Anything tó bá ṣe, tètè kàn sí Yahya Gambari o. Message mi lórí WhatsApp lórí 09138403276, 091384032 7.